Iṣẹ́ máa wà fún gbogbo àwọn tó ń ṣiṣẹ́ post office. Ìwọ náà wo gbogbo àwọn van yìí nísìn, they are ready to set out. Sórí gbogbo wọn, sórí gbogbo àwọn van yẹn, post office van, sórí wọn, right? Job creation òun náà ni wọ́n wà fún. So tá a bá ń sọ fún èèyàn ọmọ Yorùbá pé ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká dìde, ká dìde, ká kúrò nínú ìlú tó níwúlò fún àgbàlagbà, kò níwúlò. Sórí gbogbo adúrú van, right? Sórí adúrú àwọn truck, àwọn post office van. Koiki Media, bringing the world closer to your doorstep. Èyí ní January 8, 2025, right? Job opportunity ló máa wà fún every one of us tá bá ti exit Nigeria. But ẹ̀yin tí ẹ̀ ń béèrè pé tá bá gba Yorùbá Nation, kí la máa máa jẹ, kí la máa máa mu? Ara iṣẹ́ kan náà níṣẹ́ post office ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, ní ìpínlẹ̀ wa, tó máa provide the services táwọn èèyàn máa lè lọ opportunity láti lè send the parcel. Ìjọ́ wo ló gba parcel? Ìjọ́ wo ló gba lẹ́tà last ní state tó wà nílẹ̀ Yorùbá? Nítorí pé post office ò ṣiṣẹ́ ló ṣe láǹfààní àti lè gba lẹ́tà. But as soon as tí a bá ní country tó ń ṣiṣẹ́, gbogbo yẹn ló máa níyànjú. A máa ma fi train deliver parcel, a máa ma lo plane, a máa ma lo mọ́tò, a máa ma lo truck. But gbogbo yẹn ò lè wáyé nínú Nàìjíríà torí pé Nàìjíríà is not designed to work. So lẹ́ẹ̀kan sí, when was the last time tí o láǹfààní àti gba parcel ní ilé ẹ? Níjọ́ wo ló gba lẹ́tà gbẹ̀yìn? All these will be rectified. La ṣe ń sọ pé a fẹ́ country tiwa, a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Koiki Media, bringing the world closer to your doorsteps.